Bí ọdún ṣe ń gorí ọdún tí ìgbà sì ń gorí ìgbà ni àwọn èèyàn ìlú Àṣà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé ní ìpínlẹ̀ Ògùn ti ń rí bí àwọn ọ̀dọ́ ṣe ń kúrò ní ìlú náà tí wọ́n sì ń lọ sí ìlú ńláńlá látàrí bí kò ṣe sí ìdàgbàsókè tí ó lápẹẹrẹ ní agbègbè náà. Nígbà tí wọ́n ń ṣàlàyé lórí ipò tí wọ́n wà yìí, àwọn olùgbé ìlú Àṣà yìí kan ṣàlàyé pé àwọn kò tíì jẹ ìgbádùn mùdùnmúdùn èrè ìjọba àwarawa tàbí iṣẹ́ ìdàgbàsókè kan ní ìlú náà fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Kò sí ilé ìwòsàn, kò sí ilé ìwé. Ìyá kólóbó ran ọmọ wa ń lọ ilé ìwé kó òjò bá rọ̀ báyìí, gbogbo ọ̀nà ẹ̀ báyìí pọ́ṣọpọ́ṣọ́ wọn ń jábọ́ sínú orí torí ọ̀kadà rẹ̀, kò sí mọ́tò lè bí wọ́n sí ọ̀nà.
Kán ṣe omi, kán ṣe iná, kán lè bá aṣọ ọ̀nà wa, kán bá aṣọ hospital.
Ikọ̀ ìròyìn iléeṣẹ́ NTA pàápàá tún fẹsẹ̀ kan dé orísun omi tí àwọn aráàlú náà ń mu.
Iṣẹ́ wọn máa lù wá bá odò yìí jẹ́. Gbogbo wọn yìí ń kọ́lé dẹ̀ bàbá sì kọ̀ọ̀kan bá wẹ́ kò sí ná iṣẹ́ ń ṣí gàba kán gbà wá, kán ràn wá lọ́wọ́.
Ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa tún bá àwọn olùgbé ìlú Abẹ́òkúta sọ̀rọ̀ tí wọ́n sì ṣe àlàkalẹ̀ àwọn ohun tí wọ́n fẹ́ kí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe lẹ́ẹ̀kejì tó ti wà lórí oyè báyìí.
Fún àwọn àgbẹ̀ tó fẹ́, àwọn àgbẹ̀ olówó kéékèèké, small scale farmer, tó ń fún wọn ní owó tí wọ́n lè fi ṣe àwọn nǹkan kan. Ẹ rí wípé ètò ọ̀gbìn á tún nílọsíwájú. Lẹ́yìn yẹn náà, kán tó wá mójútó ọ̀rọ̀ àìríṣẹ́ àwọn ọ̀dọ́.
Wọ́n wá gbàdúrà fún àṣeyọrí ìṣèjọba Gómìnà Dàpọ̀ Abíọ́dún lẹ́ẹ̀kejì. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.